Ẹ wo ọba Ifọ̀. Nǹkan tá à ń sọ fáwọn èèyàn nìyẹn o. Ọba yẹn wò pé agbára wà lọ́wọ́ òun, pé kò sírú òun mọ́. Agbára tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, ó ti já. Yẹ pàṣẹ 1995 ó gẹ. Ọlọ́run ní yóò bàjẹ́ fún ẹ. Ọdún tí mo bí àkọ́bí mi nìyẹn. Kí la wá ń bá ká? Kí la ń bá ká? Ọ̀rọ̀ yẹn ti lọ. Àwọn ọmọ yìí àti àwọn òjòyè àdúgbò àtàwọn baálé baálẹ̀, ẹ̀kọ́ ni tí ọba Ifọ̀ yẹn máa jẹ́ fún wọn, nítorí pé nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti believe pé lẹ́yìn àwọn kò sí nǹkan kan mọ́. A ní ṣe bẹ́ẹ̀ o, torí ilé ayé yìí kò gba kíni, kò gba kólekóle. Ìwọ tó bá jẹ́ alágbára àdúgbò tó mú ọmọ ọlọ́mọ tó nà án, gbogbo atrocity tí kábíyèsí yẹn ṣe, ó ti wá jáde. Wọ́n ló tún di ọmọ kan mọ́lẹ̀ inú ilé, ó de senator kan, bóyá senator kan, ó de mọ́lẹ̀ inú ilé nítorí pé power wà lọ́wọ́ ẹ̀ àtòògùn ẹ̀. Mo ti máa sọ fún yín pé oògùn ò ràn ìjọba o. Oògùn ṣe kíni? Oògùn ò ràn ìjọba o, torí ìjọba máa gbé ẹ. Àwọn náà máa ń pè ní amúnimóògùn. Àtòògùn ìjọba máa gbé ẹ. Tó bá ti gbé ẹ, wàá dájọ́. Ẹ dẹ̀ jẹ́ ká be careful on internet. Internet yìí sìn, gbogbo àwọn ìjọba ló ń wo o, torí tíjọba ò bá wò ó, ọba Ìfọ̀ṣẹ̀lẹ̀ ni wọ́n gbé láàárọ̀ ọjọ́ kejì tó ní kó máa gbá bàbá ní adúrú bàbá yẹn, kéèyàn kó wo bàbá yẹn. Bàbá yẹn tiẹ̀, àwọn ìgbà tí yẹn dẹ̀ ló le jù, kó gbáyàn létí látẹ̀yìn tó expect máa tún ní ara mi ò yá. Ó ní ara ẹ̀ wo ni ò yá, ó máa ṣọ́ ó èpè àti ẹ̀gbọ́dọ̀ sẹ́rù ẹ̀ ń bì, torí ilé àdúrà níbí báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please and please, mind the way you talk and mind the way you treat somebody. Ẹ má fìyà jẹ ẹlòmíì. Gbogbo ẹlòmíì báyìí wọ́n fi ẹ máa ní mo ya, wọ́n á fi ọmọ ṣọ́ ẹlòmíì, bóyá ọmọ ọkọ ẹ ń gbé lọ́dọ̀ ẹ̀, wàá máa nà wọ́n, á fídíò ẹ. Tó bá fídíò ẹ, tó bá fi lè jù sórí net tí ẹ ti bá ẹ nìyẹn o. Bóyá ó máa treat ọmọ ìyáálé àbọ̀mọ ìyàwó ẹ, wọ́n á fídíò ẹ. Tó bá ti fídíò ẹ pẹ́rẹ́ báyìí, ó ń lọ nìyẹn o. Ọba Ifọ̀, yes, ó misuse the opportunity, kò dẹ̀ lè rí mọ́. Bó ṣe wà yẹn, ó ti ń lọ nìyẹn. That is the reason why táwọn kan ṣe sọ, mo gbọ́rọ̀ yẹn tọ́ ní ìdí tá a fi lè rí Yorùbá nation nìyẹn, pé ṣé nǹkan táwọn ọba yìí máa máa ṣe nìyẹn? Kódà tá a bá tiẹ̀ gbà, wọ́n máa regulate power, ó kàn máa yàtọ̀ ni. Báwo ni odidi aládé ọba? Ẹ wá wo ibi tí Ọlọ́run ti ní agbára. Ẹni tó record yẹn, òun gangan ló yẹ kó dúpẹ́ fún. Ṣe àwọn pé record ń gbà mí, ó máa ń kó báyàn. Record ń gbà mí, ó máa ń gbéyàn là. Irú record yẹn ganu sí yẹn, ó bá gbogbo nǹkan jẹ́. Record eléyìí náà, ó kó bá ọba, ó dẹ̀ gba bàbá yẹn là. Tó bá jẹ́ èmi ni governor ni, èmi governor, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ bá ń gé yẹn. Tó bá jẹ́ èmi ni governor, ṣẹ́rí bàbá baálẹ̀ tó gbá létí yẹn gangan ló yẹ kó fi jọba abẹ yẹn. Ọlọ́run ọba, tí bá ní opportunity láti bá governor state yẹn sọ̀rọ̀, máa ní kábíyèsí ẹ, ọba tí wàá tọ́ sí bàbá yẹn nìyẹn tí ẹ díre ó gangan ní kẹ́ wá dé ládé onífọ̀ òfìfọ̀ yẹn, kọ́ wá gbégbé ìrìn yẹn kó ń bẹ̀. Ẹ má bínú o, ẹ tẹ́ bá dídìlé ọba mi tọkàn nísìnyí, kan tó máa ń sọ nìyẹn, wọ́n á ní àṣàṣì òràn bèbí, àṣàṣì ti ran kábíyèsí. Nǹkan tí yóò bá ń pè ní ṣìṣe ṣìṣe tó mú ewúrẹ́ gùn yẹ, ṣìṣe ṣìṣe tó mú àgùntàn gùn yẹ, ṣìṣe ṣìṣe náà gbé lọ́ba yẹn lọ́wọ́ tó ló ti ṣe jù. Ẹgbọ́n Yorùbá mi, tẹ́ bá ń gbọ́dọ̀ máa sọ pé ṣìṣe ṣìṣe tó mú kinní kan ṣe, Ọlọ́run níjà ṣìṣe o. Tó bá wù yín kẹ́ ṣàmì, tó bá wù kẹ́ bá ṣàbọ̀dé mi ti ṣàmì yẹn, mo ti gbé sínú. O ò ní ṣìṣe lẹ́nu iṣẹ́, o ò ní ṣìṣe nínú ilé, o ò ní ṣìṣe pẹ̀lú ọkọ ẹ, o ò ní ṣìṣe pẹ̀lú ọyẹ ẹ. Tí ṣìṣe ṣìṣe bá máa báyàn, ó lè gbá ọmọ ẹ létí lásán, kọ́mọ ẹ gbabẹ̀ lọ. Ìrùpá ọ̀yàn get mi, ẹ get mi. Tẹ bá get mi, ó yẹ kẹ́ máa love and like and share ni. Wàláhì, ẹ get mi rárá. Nǹkan tó ń pè ní ṣìṣe ṣìṣe, Ọlọ́run ní jẹ́ kí ṣìṣe ṣìṣe kó gba ọmọ tó fún, kó gba ọmọ lọ́wọ́ yín. Ọmọ ẹ lásán, ó lè jẹ́ nǹkan kékeré ló ṣe o. Tó bá fẹ́, tó bá ṣàṣìyàn pé kí ṣìṣe ṣìṣe yẹn kó bá ẹ, tó bá mú ẹ báyìí, ó lè jẹ́ kó lásán ló máa fọ́ ọmọ yẹn, ọmọ yẹn á dẹ̀ lọ. Mo fọlọ́run búra, èmi ẹ mọ̀ pọ́nrọ̀ tèmi, èmi máa sọ, màá dẹ̀ clear ọ̀rọ̀ yẹn. Ọkọ àtìyàwó ń jà lásán, wọ́n kàn ń jà ní o. Ìyàwó yẹn ò míì ní o.
Pé ọkọ fẹ́ lù ó kọ̀ tí ọkọ báyìí, ọkọ dẹ̀ mú ìdílé lẹ̀, ó di gbọ́n, ó lọ. Kí náà máa wí wá lóun ló pa ṣìṣe ṣìṣe, àkóbá nìyẹn. Ọkọ àti ìyàwó ń jà, ọkọ kọ́ lè gbá ìyàwó ẹ̀ létí pàrà báyìí, kí ìyàwó yẹn lè gbà. Ó lè jẹ́ táìmù tó gbá etí yẹn, ẹ̀mí ti rìn sí etí. Tó bá dẹ̀ gba pàrà báyìí, àwọn kan wà tẹ̀mí àwọn ọmọ ara wọn máa ń rìn kiri. Ó lè gbẹ́ lómi lábàrá báyìí kó gbàbẹ̀ lọ. Ọlọ́run mà ní jẹ́ kí ṣìṣe ṣìṣe kó mú wa. Ó bá wù yín kẹ́ ṣàmì o, èmi kàn ń ṣàdúrà tèmi ni, bọ̀ mi mọ̀ bóyá àṣẹ wà lẹ́nu mi. Bọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bá mi, kò ní báyàwó, kò dẹ̀ ní bá ọmọ àti gbogbo ẹbí mi. Iṣẹ́ ṣiṣẹ́ ò ní bá ẹnì kankan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí yóò bá ń pè ní àṣàṣì, ṣiṣẹ́ ṣiṣẹ́ òun ló bá wà yẹn, torí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Tó bá jẹ́ kó ṣẹ̀ ń ṣe ni, ẹ mọ̀ nǹkan tó ṣe kábíyèsí yẹn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. That's not the first time. Bàbá oníbàbà, bàbá tí mò ń wò yẹn, tí bá bu ọjọ́ orí bàbá yẹn kú, ó máa wà ní 65. Tí bá bu bàbá yẹn kù, tó máa júrò àwa yìí lọ dáadáa dáadáa, tí ẹni bàbá yẹn máa wà níbi set àwọn Wàsíù Àyìndé. Ó ní kí àgbàlagbà kúnlẹ̀, wọ́n dẹ̀ gbégbá tí fún bàbá yẹn la. Ẹ máa wọ́n gbá tí a lẹ́yìn kò tún wá sí pé máa yẹn ó dúró ìgbà tí kíní yẹn ó easy gan, ó kàn gbé fún ní para. Ọmọ yẹn náà, ó yẹ kán mú ọmọ tó gbá bàbá yẹn létí, torí kábíyèsí kọ́ ló gba létí o. Bóyá bàbá yín wá ṣẹ́jú, bóyá kábíyèsí ṣẹ́jú sí ni o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn. Wọ́n ní kábíyèsí yẹn lóògùn, oògùn tó bá nísìn kó lọ lò nínú túbú. Tí wọ́n bá tiẹ̀ fi sílé, tó yẹ pé wọ́n tún help ẹ̀ láti jẹ́ pé kán jẹ́ kó rìn tọ́nà fún suspension. Yes, thank you, Jare Munita. Ó ní he has been doing it for before. Ó ti ń ṣe tẹ́lẹ̀. Kábíyèsí ìfọ̀yẹ́ ti ń ṣe tẹ́lẹ̀. So àṣàṣì kò rán bèbí. Brọ́dà mi, ẹ má yẹ ká ṣàṣì ràn wá o. Ọlọ́run níjẹ́ abọ́ sọ́wọ́ o. Má yẹn ti gba títí ẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn sìn, oyè yẹn lè má kàn ìdílé wọn mọ́. Power tó wà lọ́wọ́ àwọn chairman local government lásán, àtòkè náà ti máa sọ́mọ̀ chairman local government yẹn. Tó bá sọ́mọ̀ òun tán, òun ló máa kọ lẹ́tà. Ṣé ẹ fẹ́ gbọ́? Bí Aláàfin, Ọọ̀ni, Àwùjalẹ̀, Aláké, gbogbo wọn yẹn, tó bá ṣe nǹkan tí ò yẹ kán ṣe, chairman lásán ló máa fún wọn lẹ́tà kò tí kó tó wá dọ́dọ̀ ìjọba lókè. The old man is 73 years, tó kù ọdún 7 kí bàbá yẹn pé 80. Bàbá yẹn lùgùdò, wọ́n gbaru bàbá yẹn létí látẹ̀yìn. Mo sọ sí àwọn ọmọ bàbá yẹn, inú wọn máa dùn sí ìdílé wọn yẹn. Now, if I were the governor of that state, màá gbé oyè yẹn. Oyè yẹn ti kó ònú ẹbí wọn, màá wá ní kó gbé fún baálẹ̀ yẹn. Baálẹ̀ yẹn á wá di ọba òjijì. Ó kàn yẹn pé wàhálà yẹn máa pọ̀ ni. Tí ó bá sí bẹ́ẹ̀, ó yẹ kó promote baálẹ̀ yẹn náà, kí baálẹ̀ yẹn náà dẹ̀ mọ̀ pé òun náà ti rí i pé gbogbo ẹni tó bá ń ṣe búburú, bó ṣe máa bá nìyẹn. Oore is Ifọ̀, òkè Ifọ̀ jàre, òkè oore tí bàbá yẹn ń ṣe fáwọn kan, òun ló jẹ́ káṣírí tó ṣe wá fẹ́ gbọ́. Ẹni tó record yẹn, ṣe mọ̀ pé kò jẹ́ kí kábíyèsí mọ̀ pé òun record? Ó lè jẹ́ àwọn tó fẹ́ràn baálẹ̀ yẹn tọ́jọ́ lọ ṣe. Tó bá yẹ pé shirt ni mo wọ̀ ń bì báyìí, ẹ jẹ́ nǹkan yìí. Tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó máa, tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó ń ṣe búburú sáwọn èèyàn, ẹ jù sí wa ká bá yín post ẹ wò. Tó ń ṣe búburú sáwọn èèyàn, tẹ bá fẹ́ ṣòfófó, tó bá jẹ́ ọkùnrin ní ẹ, àwọn shirt tó ní àpò láyà yẹn, torí tẹ bá ti mú báyìí, ẹ jẹ́ n fún yín sample. Tẹ bá ti mú báyìí, ẹ bá ti ṣe báyìí, ẹ máa wòran o. Gbám, mo ti tẹ̀ sí recording. Ṣe tẹ bá ti fi tẹ̀ sápò báyìí, ṣe rí orí ibi lásán ló máa hàn. Ṣe rí gbogbo ibi tẹ bá ń kọjú sí báyìí, ó máa fídíò wọn dáadáa, ó máa fídíò, because mo mọ̀ yín pé ẹni tó ń fídíò yẹn, tí kábíyèsí bá rí pé ó gbé dání, wọn ò ní jó fídíò. Tẹ́ ẹ bá ti ráwọn tó ń ṣe wèrè, tẹ́ ti mọ̀ pé wọ́n ń fi ọwọ́ agbára lágbára. Àṣírí ni mo kọ́ yín o. Ẹ ti rí àṣírí o ni mo kọ́ yín. Ẹ kàn tẹ́ bá ti tẹ fídíò yẹn, ẹ bí sọ pé flash ò hàn o. Ẹ ti kọ́kọ́ pa flash yín yẹn débi pé wọn ò ní rí. Ẹ kàn tẹ kàn gbé sáyà, ò ní mú dání báyìí, wàhálà. But shirt tó bá jẹ́ shirt alápòláyà yẹn, tàwọn ọkùnrin ló wọ́ máa fi sí. Tó bá dẹ̀ jóbìnrin náà, ó lè ra fi sí, ó lè fi sí gègé èrú ẹ báyìí, kó kàn tí bọ̀ wọ́n máa lò kó kàn fi fóònù ẹ̀ sáà. Tó bá pé ròròrò, ó lè fi sí bẹ́ẹ̀ báyìí. Ẹ post ẹ̀ kíyà máa jà àwọn òṣìkà. Tó bá pé wọn record kíní ẹni, ọba ẹ máa mú kíní ìjẹ. Ẹ̀yin náà wò kó ní kálukú ṣọ́ra. Ìwọ tó bá ń lu ọmọ lọ́mọ, Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń mú lẹ́sì ọmọ ọlọ́mọ, ọmọ tí ò tó nǹkan, tẹ́ máa fọwọ́ bá wọn fa òyàn wọn jáde ń kọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí wọn, ẹ kó bá wọn kán lè, because ọ̀nà tá a lè fi dẹ́kun bàjẹ́ òun náà ni pé ká ràn ra wa lọ́wọ́. Kó ṣe dandan dandan kó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ mọ̀. Tẹ́ bá ti fi ṣe, tẹ́ bá ti fi lè jù sórí net báyìí, ìjọba ti gbé. Kò sí nǹkan tẹ́ gbé tíjọba ò wò mọ́ o. Àwọn governor wa, àwọn president wa gan, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wà ní kinní báyìí, wọ́n máa cross ẹsẹ̀ báyìí náà, máa wò ó ni, wọ́n máa wo gbogbo nǹkan tó ń lọ. Tó bá ti rí pọ́ gbé báyìí sìn sẹ́yìn náà ti rí bó ṣe dọ́dọ̀ ọ̀dọ̀ authority. Ìjọba ò lè ríran rí gbogbo tó ń ṣẹlẹ̀. Àwọn tá a wà ní ìlú, kódà àwọn tá a wà nílùú òyìnbó gan, kò ṣe gbogbo ẹ̀ níjọba rẹ̀, àwọn èèyàn ló máa make report. Wọ́n dẹ̀ máa nǹkan tínú mi ṣe ń dùn ní sí nísìnyí ni pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n ti àwọn ìjọba wa ti ń take care, and that is how it's supposed to be. Kọ́lọ́n á jẹ́ kí ìjọba bàbá yìí rọ̀ wá lọ́rùn tó bá máa fi pọ́dún 2. Ìyàtà jẹ yìí tó o. Gbogbo ẹ̀yin tẹ́ ń record ọmọ, àmì gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọmọ ọlọ́mọ ń ṣekúṣe, tó bá ti record yín, ayé yín bàjẹ́ nìyẹn sórí Facebook and TikTok. Ọba kan náà, òun náà tún lọ fi rẹ̀ ṣẹ̀sín. Gbogbo àwọn ọba aládé ìgàn, ọ̀rọ̀ wọn ti sú mi. Àní ẹ jẹ́ kó máa wọ̀ pè bí ó lọ wọ orí TikTok wọn, kò sí nǹkan tó pé kábíyèsí yẹn, kábíyèsí kọ́ máa mi fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ burúkú làwọn obìnrin yẹn wà. Ìkànnì ẹgbẹ́ ẹgbẹ́ má mi létí, ẹ fẹ́ mi, kábíyèsí, ẹ fọ̀pá gbẹ́sẹ̀ lé mi, kábíyèsí lórí TikTok nìyẹn o. Kábíyèsí yẹn ò tún wá ríbi lọ, òun wá lọ sórí TikTok. Ìwọ tó bá ti mọ̀ páyé ẹ fẹ́ bàjẹ́, tó rò pé ó mú lẹ́nu olè búyàn, ìwọ lórí TikTok, wọ́n á fún ẹ tán bíi pé irú àwọn èyí mi tó yẹ pé ẹ rí pé mi ń tẹ èmi àwọn èèyàn ti bẹ̀ mí, ààrẹ wá ṣe TikTok níbi tó bá ti ń ṣe lọ́dún sọ̀rọ̀ burúkú àgbọ̀ wo bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ayé tí nìyẹn, ayé wọn dẹ̀ ń bàjẹ́. Ayé táwa lò, tá a fi pẹ́, tá a fi dìbò yìí, tá a fi lè lo 10, 20, 30 years pẹ̀lú ìyàwó wa, ẹ̀yin náà ẹ follow ẹ̀. Tá a bá sọ fún wa nígbà tí yín nìyẹn, òun fast. Ṣe é fẹ́ gbọ́? Kò ń ṣe gbogbo àwọn tẹ́ ń pè ní àwọn ọ̀sìn náà wùwà bákan náà o. Àwọn tó ṣì ń wùwà, àwọn àgbàlagbà wà. Tó bá ti lọ́kọ, di ọkọ ẹ̀ mú. Tó bá láya, dáyé ẹ̀ mú. Kì í ṣe pé kó wà á lé ọkọ kó máa lọ ṣe ṣìnà. I mean, the advice obìnrin ọkùnrin náà pé torí o ti níyàwó kó máa lọ ṣe ṣìnà, kó máa gbé méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Àwọn ọmọ ọ̀sìn ò gbárù ẹ̀. Ṣe rí, mo fẹ́ kí gbogbo àwa fans Pàṣọ, fans Saheed Òṣùpá, fans Tai Currency, fans K1 The Ultimate, fans Obesere, fans Atawẹ́wẹ́, fans Màlá Ètú, fans bàbá wa Musbau Alani ọmọ kékeré, fans àwọn brother mi náà lọ́yọ̀ọ́, torí àwọn kan ti bú mi kékeré ló tèmi ò ń dárúkọ àwọn brother mi, Àfíìsà Àdìgún lọ́yọ̀ọ́lé, Isa Wàìndé lọ́yọ̀ọ́lé, brother mi yìí náà, mo ti gbàgbé orúkọ ẹ̀, ah, mo ti gbàgbé orúkọ ẹ̀, lọ́yọ̀ọ́, òun náà ló ń ré nísìn. Àbúrò Àfíìsà Àdìgún ni brother mi ní kọ́lọ́hún jẹ́ kí àwọn náà débi táwọn bàbá wọn dé. Ṣó ti yé yín? Tẹ kò yé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa lénìí. Alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ prove fún ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, ṣẹ́rí, being a fans wípé ààrẹ like Saheed Òṣùpá, mo like Paso, mo like K1 The Ultimate. In short, K1 is number one. Kó tó di pé gbogbo àwọn brother wa yìí dé, kò mí pé nítorí pé mo bá post èèyàn kan, ó ti mí pé mi like èèyàn yẹn. Kò mí pé nítorí pé mo post Tai Currency lánàá, mo ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ń bú mi, anyway, it's all good. Ó kàn jẹ́ pé ó yẹ kí ní kó máa bá keyboard wọn jà ni, bọ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín, mi ò ní repeat ọ̀rọ̀ yẹn púpọ̀, bọ̀ máa sọ díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister. Ṣé ní gbogbo àwa tá à ń jà yìí, èmi ò báyàn jà lórí kinní náà, bọ́ ṣé ní gbogbo àwa tá máa ń sọ̀rọ̀, tá máa ń ṣépè, tá máa ń bú kinní kan, gbogbo ilẹ̀ ti gbàgbé kọ̀lọ̀kọ̀lọ̀ ọjọ́ ta àkíní kan ọmọlé, ẹ ti gbàgbé gbogbo yẹn. Gbogbo ìgbà tí Wàsíù náà ń sọ̀kò, gbogbo ilẹ̀ ti gbàgbé. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí àwọn bàbá wọn. Ibi tí máa ti bẹ̀rẹ̀, ṣé Àyìnlá Ọmọwúrà tó ti kú, kọ́lọ́ fọ́ọ̀nù kẹ́ bàbá yìí, òun àti Barrister wọ́n gbé wọn náà wojú ara wọn tó fi kú. Mi mọ̀ bóyá sọ̀rọ̀ bọ̀. Ẹ jẹ́ ń wá bẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n wà láyé kó tó di pé Barrister kú.
Barrister gangan fúnra ẹ bá mi pín kínní yìí o, ẹ máa pick ń bẹ̀ o. Ẹ we are all together. Wàá gba ìjàre Ibrahim eke èpè kọ́. A ní láti máa búra wá nítorí pé aláìkèèyàn kan. Àwa gangan là ń dájà àwọn olórin yìí lẹ̀ o. Ẹ máa débẹ̀ kí n tó wá sọ̀rọ̀ àwọn ọba wa tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ eléyìí síwájú kí n tó sọ̀rọ̀ àwọn ọba, àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọba tó yẹ pé wọn ò tọ́ sọ́ba. Ẹ jẹ́ wá lọ́bẹ̀. Bàbá wa Barrister àti Kollington, wọ́n jà. Sẹ́yìn èèyàn tẹ́ máa ń jà yẹ ẹ̀mọ́ yìí pé ìjà òwò ni gbogbo àwọn brọ́dà tó ń fò jáde. Kò ní yẹ ya àgbàtó, kò ní yẹ ya Táyé Currency, kò ní ṣe gbá kan Wàásù yẹn, gbá kan àwo kan yẹn. Gbogbo àwọn pípù yìí ò rí náà rí yín o, bọ̀ wọ́n ń wo ṣó wa, wọ́n ń wo ṣó wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórin yẹn, mi ní dárúkọ, ẹ má ní mo tún wà bias. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ṣe a lot of mistake. Even nǹkan kéèyàn máa support wọn, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe a lot of mistake pé èèyàn ń support, ó ń bẹ búyàn, ó wá ṣọ́ ààrẹ síbẹ̀. À irọ́, ó yẹ kó tó bá tiẹ̀ máa pọ́yàn yẹn lé pọ́n lé lẹ́yìn bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe mistake nínú wọn. Barrister àti Kollington àkéré o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ ẹ̀dẹ̀ mọ́ ń bí pẹ́ kéré. Ọdún òní Barrister kò sẹ́ni tí ò gbọ́. Wọ́n jà ju orò lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Tó bá ti pàdé níbì kan, wọ́n jọ máa jókòó jọ ṣe fàájì ni. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, wọ́n máa jọ jókòó báyìí, wọ́n á tún jọ ṣe fàájì ní club gidi táwa mọ̀. Wọ́n dẹ̀ ń jà, ẹ̀yin ò mọ̀ pé wọ́n ń gbé yín mọ́ra. Bó ṣe wà ní ayé káàkiri, even nílùú yìí náà ó wà bẹ́ẹ̀. Àwọn tí bí kan ya wèrè ni, wọ́n máa ń para wọn ni, wọ́n ya wèrè. Nǹkan tí mo ṣe like ìlú bàbá mi ni pé àwọn olórin wa, wọn ń para wọn. Tó bá jẹ́ ní ìlú yìí ni, tó bá ti dọ̀rọ̀ fans to fans, olórin yẹn kó má lọ rìn ní, tó bá yẹ pé láti east side ló ti wá, má ṣe mistake wá sí west side o. West side, tó bá wá sí west side, tó bá gán ní ẹ báyìí, ọmọ ó lè gbàbẹ lọ o. Ẹjọ Tupac Shakur àti Biggie, kílẹ̀ rò pó fà? Ṣebíjà òwò ni bó ń torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan tó ń pè níjà òwò. Kí ló dé tó yẹ pé tèmi bá ń ta aṣọ ń bí, tí alágbájá náà bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, tí bàbá tàbọ̀dún bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, wọn ò ní rẹ́? Ṣé dáhùn tó bá rẹ́, àwọn tó jọ mọ owó ara wọn tó máa gbaṣọ lọ́wọ́ pé àlọ́ gbaṣọ lọ́wọ́ mọ́yẹ̀tì gbé wá, àwọn náà máa ń rẹ́. Ẹ ṣe já fi sùúrù sí ká gbé ṣánlẹ̀. Mo ráà tó ń bó, mo tẹ̀ tún rí kan, ó tẹ̀ ìkọ́ tẹ̀ wá sọ̀rọ̀, ó dẹ̀ yà mí lẹ́nu. Ó ní màá máa fún wọn lẹ́sẹ̀ mọ̀ pé máa ń sọ lẹ́yìn kó stage show, kó fi ṣe show fún mi. Òun nìkan tí bá wá rí pé òun ṣe ẹni tí mo lè dáhùn mi ń dá lóhùn. Ìkan bóyá ọmọ ìlú mi ni, bìkọ́ sọ oníṣe bọ́ ọmọ òdó dẹ ni wọ́n pè mí pọ́n. Bàbá tèmi ò ń ṣe àbòsí nídòdẹ. Orí ẹ burú. Tó bá gbọ́, mo fẹ́ kó gbọ́, mo dú ẹ dáadáa bọ́. Mo bìlí pé tó bá rí mi wọ̀nà wọn ò bí ẹ kúkú sọ̀rọ̀ ẹ̀ fún mi, pé mo mọ̀ pọ́ mọ̀ Ọ̀yọ́ ni ẹ tó fi make statement yẹn pé àwọn bàbá tèmi ò ń ṣàbòsí. Sí àbòsí ni pé nítorí pé mo post Táyé Currency lánàá bọ̀, nǹkan kan tí ò ń jẹ́ kórí ẹlòmíì pé ní pé Táyé ló ṣe ṣú ẹ̀, àdẹ̀bá post ẹ̀ wáyé tó ṣe pé mi lẹ̀ ń bú. Tí n bá dé láti Mẹ́kà pẹ́rẹ́, ẹ jẹ́ wo bóyá wà ń bì tí mo play wèrè. Àwọn wèrè yìí ò rí mi bú o, wọn ò bú mi o. Nígbà tí Pàṣọ ń jẹ́ Pàṣọ, tí wọ́n ti lówó, ẹ̀jẹ̀ ti wà lọ́rùn gbogbo wọn sìn, owó ti dé, orin fàájì náà ń kọ. Ẹnìkan máa bú èmi, awárò pọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó lè túnú kankan lára tèmi. Pàṣùmọ̀ ṣẹ́ni tì fún mi, kò sí tí ò tí ì rí mi one on one. Gbogbo àti mo dárúkọ yìí, Òbésèré ò ṣẹ́ni tì fún mi, kò sí tí ò rí. Gbogbo wọn náà ní lọ́wọ́, gbogbo wọn ní lọ́wọ́. They just sit down and wọ́n fi àwa, wọ́n fi wá cash cruise cruise náà fi wá cash. Ẹ̀yin dẹ̀ gbogbo wa ń bára yín jà. Ẹ máa wá wo àwa tá a post, ẹ máa ṣépè fún wa. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ mi kí n má kó lórí ẹ̀. Barrister àti wo ẹ Kollington, wọ́n jà ju kí ló dálẹ̀ lọ. Àwọn bàbá yìí padà hug ara wọn ni. Ẹ jẹ́ n tí wàá fò lọ sórí àwọn ọlọ́ba. Ọba Lámídì, ikú bàbá yèyé Aláàfin Hamid àti bàbá wa Síjú Adé, wọ́n jà ju orò lọ lórí olórí àtolórí táwa ọmọ wọn náà tún mú dání yìí. Bó ṣe jà tó, wọ́n dì mọ́ra wọn báyìí. Mo ní pító ẹ̀ lọ́wọ́ tó dì mọ́ra wọn tí ò ṣe pé Photoshop. Síjú Adé mò ń sọ o, kò ń ṣe Ògúnwùsì o. Wọ́n dì mọ́ra wọn. Ẹjọ́ ń torí Ọlọ́run, láàrin èmi àti ìtajọ́ ń sọ̀rọ̀, àwọn méjèèjì dà?
Tó jẹ́ pé àwa náà máa bọ́lẹ̀ bus stop wa ńjọ́ kan, àwa náà máa rìnrìn àjò tó ti rìn. Àwọn méjèèjì yẹn dà? Ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan dáadáa ní ayé yìí, wọ́n ń pẹ́ láyé. Bí Barrister ṣe like tó bá yá ń sìn bàbá Kollington àwọ̀ ṣáà ní gbàdúrà ká kú síwájú wọn. Bí ṣe wàá, mi lè gbàdúrà kọ́ ọmọ kankan kú síwájú mi. Mo fẹ́ lọ before ọmọ mi ni. Mi gbàdúrà ẹ̀ láyé, mi fẹ́ sunkún ọmọ. Ọlọ́run ní jẹ́ kẹ́ni kankan sunkún ọmọ ń bí o. Bọ̀wọ́ tó bá wí pé ẹ́ tọ́mọ bá máa lọ kó lọ wọ ìwọ gan, àtúbọ̀tún ẹ̀ ò padà ní da láyé. Ọmọ ló ń gbéyàn sí ọbẹ̀ ìyá òun, ẹbí òun ò gbọ́dọ̀ gbé àwọn ọmọ ẹ̀sìn, jẹ́ kọ́ ọmọ gbé ẹ̀sìn. Tọ́lọ́ bá ló yá lọ́la, bisimilaì, kí la wá ń bá ká èyí tá a ṣètò. So ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn olórin tẹ́bá. Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, tó bá digest ọ̀rọ̀ yẹn, you will not come here and write a comment láti bú mi, because gbogbo ọdẹ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans tó máa ń sọ̀rọ̀ yìí, wọ́n ẹlòmíì kan ń tọ́ ó ń wo Paso lọ́ọ̀kan, likeness ni. Ó wo Òṣùpá lọ́ọ̀kan, ó love ẹ̀ ni. Ó wo Táyé kan sí, ah, bàbá yìí, mo gbádùn ẹ̀. Ibì kan lèèyàn máa ti ń dìde. Èèyàn kan ló ń fàyàn kan lọ́wọ́ lókè, ló ń fàyàn sọ́wọ́ sókè, ló ń fàyàn sókè. Ẹjọ́ tó ẹ lẹ́ẹ̀bá àwọn kan flag, èèyàn kan ló ń fàyàn lọ́wọ́ sókè. Èèyàn ló fa àwọn Barrister. Barrister kò ṣàdédé gbéra, ó dẹ̀ dìde. Akọ̀nà ẹ̀pẹ̀ ní record tó fi dìde. Èèyàn ló gbé Kollington Àyìnlá tó fi dìde, wọn ò lè gbàgbé wọn. Olúbàdàn of Ìbàdàn tó papòdà, àwọn náà ń gbé record K1 The Ultimate. Ṣé ẹ fẹsẹ̀ tẹ̀lé bí ṣe ń pè yẹn, bí ṣe ń tẹ̀ yẹn? Ẹ fi ọpọlọ gbé bí ṣe ń tò wọ́n yẹn lórí K1. Èèyàn ló gbé K1 The Ultimate dìde, kò ṣàdédé dìde fúnra rẹ̀. Èèyàn ló gbé Adéwálé Àyùbá dìde, kò ṣàdédé dìde o. Àwọn Shina Peter, èèyàn ló gbé wọn dìde, kò ṣàdédé dìde o. Àwọn Táyé kíná pé onífújì náà, èèyàn ló gbé wọn dìde. Ká tó wá lọ ọ̀dọ̀ àwọn bàbá wa Ebenezer Obey. Ebenezer Obey àti Sunny Adé, wọ́n búra wọn pa. Àwọn òkèrè gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣé wọ́n padà dọ̀rẹ́? Wọ́n dì mọ́ra wọn ni. Bàbá wa ti di pásítọ̀ ọ̀sìn. Tẹ́ bá pe bàbá sí àtúnkọrin, ohun yẹn wà ń bẹ. Ọlọ́run fúnyàn ni. Tí Ọlọ́run bá fún ẹ ní talent tó máa kọrin yẹn, ohun ẹ lè dùn ju ohun àwòkọ lọ. Tọ́nà bá ní ìwọ bóyá wà oníyàn ṣe orí ẹ ọkàn lóhùn ni, ò ní jáde, ò ní jáde, kò sáyé tó máa gbó ẹ. Èèyàn ló gbé wọn dìde. Ṣé ń kà kẹ́lẹ́ bọ̀ pé mi ìkọ́lẹ̀ o bọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Délé Táíwò, èèyàn ló gbọ́ náà dìde. Àwọn olórin táwa mọ̀ tó dìde. Tábà wá bọ́ sóní fújì lẹ́yìn K1 The Ultimate, tábà bọ́ sóní fújì, tá mú àwọn Adéwálé Àyùbá, èèyàn ló gbé Òbésèré Pàpàtọ̀ síbẹ̀ dìde. Àwa tá a náwó fún gan wà lára tó gbé wọn dìde. Ìgbà tí bàbá ń ṣe Jerry, ẹ post ẹ̀ sí kó lóun ò mọ̀ mí, tí ó ṣe Jerry coil, Jerry coil báyìí, iwájú àǹtí mi ló máa gbà báyìí ní ẹ ẹ ẹ ẹ ojú ẹlẹ́gbàá roundabout láti máa lọ sí Láwásìn. Àǹtí mi ń ta cream lọ́wọ́ láti bá tó bá ti bọ́ọ̀lẹ̀ bus stop. Òbésèré tó wá rántí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yóò ọ̀rọ̀ 35 years ago ni mo ń sọ yìí. What are you guys talking about? Tá a bá ń sọ̀rọ̀ olórin, posting anybody doesn't mean you should come to me. Ẹ bú olórin yẹn, má sọ pé ààrẹ ọ̀dàlẹ̀ ni ẹ. Mo lè post anybody. A blogger is always a blogger. A blogger lè blog anybody. Ó lè dọ̀lá sí kí gbé Wàsíù síbẹ̀ kó ṣe kankan ní Wàsíù bàbá ìdáṣe yóò dáa. Òṣùpá wẹ́yẹ jẹ́ brother mi tó gbẹ́ pé Olúfimọ́ number one, Olúfimọ́ lèmi o. Èèyàn ò dẹ̀ lè sọ pé kí n má choose ẹni tó wù mí, but yín ò indicate pé mi like Wàsíù Àyìndé, ìyẹn ò indicate pé mi like Pàṣọ, ìyẹn ò indicate pé kí n má support Taye Currency. Ẹgẹ́ ti Yorùbá mi, ìyẹn àwọn brother mi tó ń kọrin lọ́yọ̀ọ́, Àfíìsì Àdìgún, Isa Wàyìndé, láyé ₦50 note làwa ti náwó, ₦50 note láti ná owó fún gbogbo àwọn tá à ń dárúkọ yìí. Àti ìlú mi mo ti náwó bọ̀, mo tún ná lẹ́kọ̀ọ́, mo ń ná, mo ń bọ̀ ni. So tá a bá ń sọ̀rọ̀ olórin, ẹ jẹ́ ká ní sùúrù láti máa comment, ẹ jẹ́ ká ní sùúrù láti máa búyàn. Wọ́n flag mi, I know they are flagging me, but máa pa á sìn. Ibi tí mo fẹ́ gbé wa lọ, àwọn èèyàn fẹ́ kán gbé wa lọ, because bọ́n ṣe ń flag mi, tẹ́ ẹ̀ bá mi love and like yẹn, wọ́n ti ń já viewers mi wálẹ̀, wọ́n ti ń já viewers mi wálẹ̀. But ìyẹn ò nítumọ̀ náà, but eléyìí ẹ máa gbé bọ̀ṣẹ́ wá rẹ̀yìn blogger àti ẹ̀yin tẹ́ ẹ máa ń cut show. Anybody tó bá ti bí da nínú yín, mo tún sọ, Mi ò ní ẹ bá kọ́ ti show mi o. Tẹ bá fún show mi ní topic wèrè tí bá rí báyìí, máa flag yín down ni. Mi ìfẹ́ baṣẹ́ yín jẹ́ ni o. Ebi fóònù lélẹ̀, mo lè tán YouTube ń sin para kí n máa ṣe YouTube mi lọ tó yẹ pé ẹ lè gbé show mi before me. Bọ́ kẹ́ máa ẹ mọ̀ tó bá tiẹ̀ máa jáde fún ní topic pé okay o, Ààrẹ Almaroof advise the musician. Àgẹ̀sọ́ ní Yorùbá, Ààrẹ Almaroof advice àwọn olórin. Kì í ṣe pé ààrẹ ti gbójú, ó ti gbéná wojú Saheed Òṣùpá o, ààrẹ ti gbéná wojú Wàsíù o. Ẹ̀yin lẹ má dá wàhálà lẹ̀. Ṣé bí báyìí sọ̀rọ̀ ní ẹ̀tẹ́ ní mo gbéná wojú Ọọ̀ni Ifẹ̀ lórí ọ̀rọ̀ kékeré tí mo sọ. Ẹ̀yin lẹ jẹ́ kíkiri yẹn kó tàn. Èmi tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Mo ń sọ, mi ò fi bò. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé show, tẹ́ ń gbé show wa, tẹ́ máa ń kọ̀ tiẹ̀, èmi ò ní kọ́kọ́ ṣe. Èmi fún yín lójó yẹ kẹ́ máa gbàdúrà fún mi lé, kó yẹ kẹ́ máa ṣe kọ́ tẹ́ máa fi rán mi sí ọ̀run àbí tẹ́ máa fi rán mi lẹ́wọ̀n. Flash TV, Kìnìkan TV, Odua TV, gbogbo yín, no, ẹ fi topic tí ò ní kó bá mi, àwọn topic tó lè kó bá mi lẹ máa ń fi sí. I don't like it. Tẹ́ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, this is the time tí máa máa report yín fún YouTube. Even wọn tó bá gbé ní Facebook kan, ẹ gbé. Èmi mo authorize pé kẹ́ gbé. Mi ò gbó lọ́wọ́ anybody nínú yín, but ẹ má fi nítorí pé yín wérò, ẹ má fi borúkọ tèmi jẹ́ náà. Come on man, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí mo ṣe, orí mi pé eléyà ń káṣí cruise ni máa bọ́ta, máa bọ́, máa bọ́ta ń sìn, máa lọ ṣiṣẹ́ bọ̀ ká kọ̀ wó pé ká sọ̀rọ̀. Ẹ má máa wò pé nítorí pé somebody, èèyàn kan ti dúró, nítorí pé mo dúró pé ẹ mo post Taye Currency mi pé mo hate Paso, mi hate Paso. Mo sọ báràkà tèmi, àkọ́bí mi, àkọ́bí mi, mo sọ lórúkọ nítorí ọmọ Paso. Mo fi gbogbo ìgbésí ayé mi, mo fi búra sí i. Kí ló ń ṣe yín? Tàbá wa ń sọ̀rọ̀, ẹ kàn máa bọ́ bí ẹ máa sọ̀rọ̀. Àwọn kan jábọ̀ ààrẹ yẹn, ẹ ààrẹ àmọ̀rúfà àbí kí náà pẹ̀ ẹ́ ń ṣí eré ní. Ìkọ́dà lè sọ fún bàbá yẹn, má máa sọ fún èmi torí mi ń ṣẹgbẹ́ yín. Ìwèrè mi àwọn àánú yàrá kan á máa bú àwa. Ẹ wà nù yàrá kan, ẹ máa bọ́ àwọn tó lówó lọ́wọ́, ẹ máa bọ́ àwọn Pàṣọ tó kọ́lé, àwọn Òṣùpá tílé wọ́n pọ̀, Taye Currency tó ń nílé rẹpẹtẹ, tó ń ní mọ́tò. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ nù yàrá kan ló wà. Ẹlòmíì báyìí, radiogram TV tó máa gbá lábàrá báyìí ló ń lò nínú ilé ẹ̀. Ẹ máa wá pẹ́ àwọn èèyàn. Ṣé ìwọ tó ń pè hàn lórí burúkú tó ti ṣoríire, ẹ rí pé kò sọgbọ́n bẹ́ẹ̀. Òbésèré ó jáde, kò sàdédé jáde, àwọn èèyàn ló help ẹ̀, èèyàn ló gbé dìde. Pàṣọ jáde, èèyàn ló gbé dìde. Saheed Òṣùpá jáde, èèyàn ló gbé dìde. Màláìkà wọ́n jáde, èèyàn ló gbé dìde. Àtàwẹ́wẹ́ wọ́n jáde, èèyàn ló gbé wọn dìde. Gbogbo wọn bíbù yóò kàn ṣàdédé dìde. Àwa Yorùbá á ti wicked jù. Yes, it's unfair, a wicked. À ń fẹ́ nǹkan tó dábàá, à ń fẹ́ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ tó wù mí kó ṣe gbòyàn ló like èèyàn, but I don't really care. Bó ṣó dákẹ́ gbọ́ kú mi sìn, wọ́n fẹ́ fà mí sí wàhálà náà. Àwọn Ilé-Ifẹ̀ wọ́n kàn ṣe oríṣiríṣi, wọ́n kàn pè mí, àwọn míì ń gbé mi ṣépè, wọ́n ṣe gbá kan bí ẹgbẹ́ bóyá mo bú bàbá lábúmú. But kọ́kọ́ tí kò yé wọn, mo dẹ̀ ti jẹ́ kó yé àwọn tó lọ́pọlọ nínú wọn yí pé now you guys come out and tell me. Ẹ má mi lọ́bẹ̀ ọmọ kò fẹ́ yà díẹ̀ ni. Ẹ mọ̀ pé tọ́wọ́ bá kàn ọ̀rọ̀ yẹn máa yà pé ẹ ń bú yẹn. Àwọn kan ti sọ, ṣé kò ṣe ọ̀bọ tó ṣẹ̀ṣẹ̀ bú Ọ̀ọ̀ni? Ẹjọ́ báwo mo ṣe bú Ọ̀ọ̀ni? Ọ̀rọ̀ tí mo sọ, kí ni mo fi bú Ọ̀ọ̀ni níbẹ̀? Bọ̀ wọ́n ti gbàgbé gbogbo àwọn ọmọ wọn eléwì wọn tó bú Aláàfin. Nobody step out láti sọ pé kó wá apologize. But èmi wò pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo apologize ní wèrè kan tí sọ fẹ́mi pé kémi wá apologize lẹ́ẹ̀mejì. Ṣe é pórí àwọn èèyàn burú. So not posting anybody àbí mo post èèyàn kò indicate pé I don't love them. Tó ti yé yín, kò indicate pé mi like wọn. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Tí bá tún rí nǹkan tí mo lè mú wá, màá mú wá fún yín. Bọ̀ pé kéèyàn post kankan kẹ́ máa búyàn, mo mọ̀ pé àwọn èèyàn ò ní gbọ́. Bọ́n tó máa ń dùn mí ni pé wọ́n máa lọ borrow ₦200, ₦500, wọ́n ti tún jẹ data, wọ́n ti jo ní data lówó, wọ́n á mú kíní yẹn, wọ́n á fi máa bú àwa lórí ibi. Ṣé mo pé báwo yẹn bẹ́ẹ̀ ṣe fa wàhálà wàhálà títí títí tí tó fi di pé òbí ẹ̀ Pasuma àti Òṣùpá tó kò sí nìyẹn. Ẹ mọ iye ọdún tó fi jà. Ah, àsọmọgbọ́n wá wò pé olórí burúkú mà làwọn fans mi ò míì ni mo sọ o, kọ́ tó tún yí mọ́ wa lọ́wọ́ tó yà gbọ́dọ̀ máa sẹ́rí kọ̀rọ̀. Nígbà tó yá, fúnra rẹ̀ ló parí ìjà, fúnra rẹ̀ ló parí ìjà. Wọ́n búra wọn pa.
Nǹkan tí mo ń sọ nìyẹn, Múrítàlá. Ìgbà tó ń bú Aláàfin, kò sẹ́ni tó nínú wọn tó ní jáde lọ apologize o. Aláàfin wa kéré nu ayé ni, ọba Yorùbá ni, kò ṣe Aláàfin Ọ̀yọ́, ọba Yorùbá. Ó wà nùwé 1937, ọba Yorùbá láláàfin. Mi ní sọ pé mi sọ mọ́ tó wọ́n wá bú Aláàfin, wọ́n bú Aláàfin títí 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 tí gbogbo mi ìfẹ́ dárúkọ wọn mọ́, tó wọ́n ti ní má dárúkọ wọn mọ́. Gbogbo wọn pípù tó bú Aláàfin, eléwì bíi márùn-ún ló wá láti Ilé Ifẹ̀ tó jọmọ Ifẹ̀, ìmí ọmọ Ìbàdàn ni. Wọ́n bú Aláàfin débi pé kò sí nǹkan tó fi bàbá yẹn wé. Ẹ jáde pé kán lọ tọrọ àforíjì, kán lọ apologize tó tẹ̀ ẹgbẹ́ èébú. Èmi tèmi ò wá bú èébú ẹ wá ní kinní kan tí ó bá sí pé àwọn ará Ifẹ̀ tí mo ní fún ní respect ni mo ṣe nǹkan tí mo ṣe yẹn. Mi ì dẹ̀ lè disrespect bàbá yẹn. Ẹ má dá sọ̀rọ̀ àwọn olórin mọ́. Ìgbà tí ké ẹ kí ẹ Olúfimọ́ tó rí pé àwọn èèyàn yìí báwọn bá ń bá kinní yìí lọ báyìí lọ́jọ́ orí tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ti lé ní 50, tóníkàlùkù wọn náà ti ń lọ wo 60 lójú, tó ti lọ́mọ, tọmọ náà ti ń ṣe kí tó ti ń kó bo èèyàn, táwọn ọmọ wọn ti ń bímọ. Ìgbà ọlọ́wà fẹ́ ṣe wèrè yẹn dà, ó kàn pa nǹkan tó bá fi mọ̀ pé orí Òṣùpá pé nìyẹn. Kò kàn sórí kọ̀bìlà lásán, ọpọlọ orin wà ń bẹ̀, ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀. Tó bá gbé wá fún lákọ, wàá bá lákọ. Tó bá gbé wá fún lábo, wàá bá lábo. Bó bá yẹ gbé wá ló ṣe máa gbé fún ẹ, nítorí pé àmèsì ọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State, àmèsì kò nídìí pé kìí ṣe ní mò ń lọ bá màmí lọ gbọ́ ẹgbẹ́ ẹ̀sìn pé màmí wèrè kan máa sọ pé orí mi ò pé ẹ ṣó wàá mọ̀ nǹkan tó sọ fún ó tiẹ̀ dáhùn àwọn ìyá táwa ní wọ́n máa nà ẹ́ padà ní ọkọ̀ ẹnìkan á nà mí kékeré mi màá wá ké wálé. Kò tiẹ̀ ṣẹlẹ̀ sẹ́mi rí, torí mi kò gbádùn láti kékeré mi, kọ́lọ́ jẹ́ ń gbádùn. Ẹjọ́ tó lọ, ẹ má máa dá sí ọ̀rọ̀, ẹ má yẹ ká fa ọ̀rọ̀ tí ò tó nǹkan, ẹ má jẹ́ ká sọ ẹ fi wọ́n lẹ̀. Kì í ṣe ẹni tó bá post yẹn ni mo fẹ́ mú dání pé kò í ṣe anybody tó bá post ẹni olórin lẹ́ máa máa attack. Ẹ ní láti attack mi because iṣẹ́ tiwa ni, we are blogger and content creator, we can post anybody. Mo ti post Òṣùpá kọjá, ìgbà tó yá ó fẹ́ sí mi lórí, mo gbé K1 The Ultimate sí. Ìgbà tó yá mo gbé ah Pàṣọ ìrè, mo kàn tún rí kíní ẹgbẹ́ ah eléyìí ti pẹ́ o, ìdọ́ǹtẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ adá sọ̀rọ̀ wọn ò gbọ́ yẹn rí o. Tó ti láti bí ọ̀sẹ̀ kan ló ti ronú pé ah kí ló ṣẹlẹ̀.